Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ̀ tí ń wò wá lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ohun tí a máa mú wá fún wa ní ọlọ́kan òjọ̀kan, gbogbo bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo orílẹ̀-èdè Yorùbá, àti ohun tó máa ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa, tá a máa mú wá sí etí ìgbọ̀nyín ní ọ̀kan òjọ̀kan. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa gbọ́ gbogbo bó ṣe ń lọ. Gbogbo ẹ̀ la ó máa mú wá fún yín ní ọlọ́kan òjọ̀kan. Fún ẹ̀yin subscriber wa, a kí yín pé ẹ ṣé. Fún ẹ̀yin old one, a kí yín pé ẹ ṣé. Fún ẹ̀yin new one náà, a kí yín pé you are welcome. Fún ẹ̀yin tẹ́ bá wa like, tẹ́ bá wa share, tẹ́ bá wa subscribe, a kí yín pé ẹ ṣé. Ọwọ́ tẹ́ fi ń like, tẹ́ fi ń subscribe kò ní fi gbọ́mọ sí. Ọwọ́ náà á ṣe rere. Gbogbo tẹ́ bá ń dáwọ́ yín lé ní ó máa yọrí sí ayọ̀ àti àlàáfíà. Ó yá, mo wá kẹ́ wá lọ gbọ́ ohun tí a tún mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Àbọ̀rọ̀ máa sọ̀rọ̀ pé ẹ remember ayé Awólọ́wọ̀, ẹ remember ayé Ajáṣin, ẹ remember ayé kinní kan. Story nìyẹn. Yorùbá, ibo lẹ́ ń darí lọ? Yorùbá, kí lẹ fẹ́ ṣe? Yorùbá, ibo lẹ́ ń lọ? Kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? Wàláì tàláì, gbogbo Yorùbá àti Yorùbá ló kàn àti Yorùbá Nation, ẹ wo, ẹ rí sòtọ̀rọ̀ fún yín. Ẹ lọ tẹ ọmọ Adéyẹmọ nínú dáadáa, ẹ need attention ẹ. Ẹ lọ bẹ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ need attention ẹ. Mo fẹ́ kí ọkùnrin, obìnrin, màmá, bàbá, gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́kọ̀ọ́ date ọjọ́ tí mo ṣe program yìí kalẹ̀. Kò gba gidi, kò gbàjà, òye làgbà ń wò wájú lónílàkàyè máa ń wò. Ẹ mọ̀ kọ́ tó yẹ kí n sọ̀rọ̀ yìí, mo kàn fẹ́ catch cruise ni, but cruise yẹn tó bá jọ bí cruise lójú ẹ̀, torí pé mi fẹ́ sọ bí ẹni tí ọ̀rọ̀ mi fẹ́ sọ bí gbà tí ọ̀rọ̀ yẹn bá wà important, but mo kàn fẹ́ fi ṣeré, mo fẹ́ fi ṣàwàdà so that àwọn èèyàn lè sọ pé, "Ah, gbogbo yìí dẹ̀ fi ṣe bí eré lọ́jọ́ yẹn o." Ẹ wò ó, ẹ need the attention ọmọ Adéyẹmọ. Dangote, gbogbo àwọn tẹ́ ń wò yẹn, tẹ́ believe pé wọ́n wà pẹ̀lú bàbá Tinubu yẹn, ẹ má jẹ́ kí n tàn yín. Program ti perfect lórí ọ̀rọ̀ this election already. Gbogbo Yorùbá, ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Wàláì tàláì, tí Yorùbá politician ò bá regret nǹkan tí wọ́n ṣe fún ọmọ Adéyẹmọ, ẹ pè mí ní bastard. Ẹ ní Saheed rẹ, ó ti pẹ́ tó ti sọ̀rọ̀ tá a ti máa ń gbà ẹ gbọ́ bọ̀ eléyìí àwa àgbà. Tí wọn bá regret pé Adéyẹmọ ò sí nlé ní season yìí, mo fọlọ́run bá búra. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Mi bá bàbá sọ̀rọ̀ láti ìjẹta, àná, èní, mo dúró lórí ọwọ́ mi. Kódà ẹ ló bàbá, good morning, mi ṣe àwọn gan náà gan, wọn tiẹ̀ bọ́dà wọn mind bọ̀. Mo kàn jókòó, mo kàn ro bí system yìí ṣe ń lọ pé ṣé ẹ mọ̀ pé àwọn tó ń ṣe bí ọ̀tá síra wọn torí pé kínú ẹ̀yin lè máa dùn, ṣé ẹ mọ̀ pé game ni ṣá? Ṣé ẹ mọ̀ pé nínú ibi tí ẹ ti ń ra epo ₦300 lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà gbé Yorùbá sí ṣá? Mo rò pé ẹ fọkàn tẹ̀lé mi lọ. Ẹ́ gbogbo ọmọ Yorùbá, tẹ́ bá ti ṣe mistake, mi ì fẹ́ sọ fún yín pé Yorùbá Nation ni ó ń léwé. Ẹ mọ̀ pé gbogbo ayé ti mọ̀ pé Yorùbá Nation ni mò ń ṣe. Nǹkan tí mi fẹ́ fi sọ fún yín pé is only way nìyẹn, kó má bàa dàbí pé bóyá mò ń ṣe campaign fún Yorùbá Nation. Yeyeyeyeye o, gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n ní agbára, tágbára wọn ò ní value nígbà tí ìyà ń jẹ Yorùbá, ah, mo pe gbogbo yín jáde, mo challenge yín, mo fẹ́ mú àrà tẹ́ fẹ́ dá lọ́jọ́ election. Wàdísẹ̀, mo pe gbogbo ẹ̀yin alágbára tẹ́ sọ pé ẹ̀yin alágbára ayé o, ẹ̀yin ní gbogbo, torí ó ní nǹkan kan tó tẹ̀ mí létí. Tó bá yẹ pé àwọn èèyàn wa tó ń ṣe Yorùbá ló kàn farabalẹ̀ ni, màá ti pè kan nínú yín, màá ti já yín sí information tó wà lọ́wọ́ mi correct, but mo rí bára yín ò balẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wọn jà. Àwọn opponent tó yẹ kẹ́ ẹ kọjú sí, ẹ kọjú sí wọn. Àwa tá à ń ṣe Yorùbá Nation, tá a ti mọ ibi tọ́rọ̀ ń lọ, lẹ́ ń bá jà. Nǹkan tẹ́ fi fuck up nìyẹn. Àwa náà ti bú bàbá Tinubu rí bọ̀. Ìgbà tá a ti rí pé ọ̀gá bó ṣe ń lọ yìí, Yorùbá, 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 ọmọ tó sọ lẹ́nu wà láì ó sàpò ìyàkọ́ ni. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń wá attention Yorùbá lénìí, ibo lẹ fi Yorùbá sí lánàá? Ẹ béèrè lọ́wọ́ ara yín.
Kẹ́ ẹ tó ṣe máa sọ pé nìkan ò tẹ̀lé yín. Yorùbá tẹ́ sọ pé yín Yorùbá political, a ní Yorùbá ní senator, a ní Yorùbá ní governor, a ní Yorùbá ní commissioner, a ní Yorùbá ní local government chairman, a ní Yorùbá ní councillor, a ní Yorùbá everywhere, a ní Yorùbá ní party leader. Kí ni value Yorùbá party leader yẹn since 2015, àbí kí n sọ pé since 1960? Ah, oyè làgbà wò wà láìtàlá, ẹnu ò ṣe rárá. Àwọn ọmọ Ìgbò ń dúró dè yín, ẹ̀yin Yorùbá. Àwọn ọmọ Haúsá, wọ́n ń dúró dè yín, ẹ̀yin Yorùbá. Àwọn Fúlàní, wọ́n ń dúró dè yín, ẹ̀yin Yorùbá, ní the same Àbújá yẹn náà. Ẹ̀yin tẹ́ sọ pé èmi ò sọ, mi sọ pé kẹ́ ẹ máa múra election o. Èmi kàn sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ believe pé election ló lè ṣe ni mò ń bá wí o. Àwa ti mọ ibi tá à ń lọ tẹ́lẹ̀ o. No going back, Yorùbá nation ni o, because àwa ti mọ̀ pé mẹ́ta lọ́kàn yẹn ò lè work. But mi ì fẹ́ kí àwọn èèyàn sọ pé bọ̀bọ̀ ìwọ bọ̀bọ̀ ìgbẹ́nu sọ̀hún ló yẹ kí n sọ pé ó dáa. Ẹlẹ́yin tẹ́ ń múra election o, mo fẹ́ wo ara tẹ́ fẹ́ dá o, tẹ́ ẹ fẹ́ fi pe èrò sọ́kọ̀ yín o. Bàbá Tinubu máa náwó, wọn máa bá bàbá ná. Ẹ máa gbówó bọ̀ ní polling booth, wọ́n máa bá yín ná ajé. Àwọn Haúsá, wọ́n máa bá yín ná. Ṣe wá rí àwọn tó fẹ́ lo scope ti Yorùbá land ń bí, tó fẹ́ tẹ̀ sójú ẹ̀ fún àwọn ẹ̀yà ara wọn? Torí ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, ẹ fi àwọn Yorùbá ti yín sílẹ̀. Ẹnì kan gbẹnu sọ̀hún, Ìgbòho ṣàmájàsọ́lá a kò ní bàjẹ́ fún ẹ, bàbá mi. Tẹ́ bá ti ẹ Ìgbòho ṣà, ẹ yẹ kí n kọ yín bẹ́ẹ̀ ṣe máa rìn. Tẹ́ bá ti ń bọ̀, nígbà tọ́rọ̀ bá ti dolíkúrú muṣu, ẹ máa ṣakọ pé ṣé ó tán àbí ó tán kẹ́ńkẹ́lẹ́. Ah, bàbá mi, màá má wọlé, màá kọ́ yín lórí tẹ́ máa kọ́ tó bá ti jíjẹ́ pọ̀yánrin. Ṣé ó tán àbí ó tán kẹ́ńkẹ́lẹ́? Yorùbá nation ni mo sọ fún yín tẹ́ fẹ́ pa mí. Ṣé ó tán àbí ó tán kẹ́ńkẹ́lẹ́? Bóyá àlùjọ̀nú inú igbó lẹ fẹ́ kó wá dìbò kẹ́ńkẹ́lẹ́. Ẹ wo Yorùbá, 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 Yoruba, Yorùbá. Tẹ́ ẹ bá smart lọ́wọ́ tẹ́ ẹ wà, ẹ kọ́kọ́ gbàgbé ìdìbò wọn Nàìjíríà náà. Ẹ gbàgbé dànùdànù, kò lè work. Tẹ́ bá lọ fọwọ́ ara yín ṣera yín pẹ́rẹ́, tẹ́ náà cooperate wèrè kan, tẹ́ náà fẹ́ tẹ̀ láwọn people yìí, ìbà ìbà, they will deceive you and they will defeat you. You that you call yourself Yoruba, but you can never stand with your people. Ah, Yorùbá political, ẹ lọ múra. All of some of you, ẹ má yẹ kí n sọ pé all of you, because àwọn nínú political kan ti mọ̀ pé ọ̀gá country yìí ò lè work, but táwọn bá sọ̀rọ̀, àwọn máa ní problem. Àwọn kan wà, wọ́n wà, wọ́n dákẹ́, wọ́n rọra wò pé wo ẹ ṣe bá ṣe fẹ́ ṣe, ẹ ṣe àjẹkáwá dákẹ́ tiwa. But máa béè lọ́wọ́ ìwọ tó yẹ kó o ti káwọn èèyàn ẹ mọ́ra since many years, tó jẹ́ pé àwọn jàǹdùkú nìkan lè ráyè kó mọ́ra. Mo fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ara yín báyìí. Election is coming, go and get your PVC. Ẹ̀yin mugun o, ẹ pẹ̀lẹ́. I will tell you the fact. Yorùbá, Yorùbá political wà láìtàlá, ẹ máa regret pé ọmọ Adéyẹmọ ò sí nílé. Ẹ lọ kọ date ẹ̀ nílẹ̀. Ẹ bá mi save picture yìí, kẹ lọ save ẹ pé bọ̀bọ̀ yìí ṣá pé ọba alágbára awímáyẹ̀hùn asọ̀rọ̀mátàsé, kábíyèsí olúwa mi o. Wàláì, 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 kẹ máa gbé, kẹ máa pé 1 million ní ti Bollywood. Wàláì, wàláì, ẹ regret pé ọmọ Adéyẹmọ ò sí nílé. Mo fẹ́ já yín tán. Ọmọ Adéyẹmọ lọ́wọ́ iná kò lè dá sẹ́ni bọ́dì yín o. Àmọ́ Yorùbá, ẹ lọ sí tìmí tí gbogbo ẹ̀yin tẹ́wọ́ agbádá wèrè kìnnì kan meeting ní kìnnì kan mọ kìnnì kan l'Àbújá, meeting ní kìnnì kan. Ẹ wá, ẹ kọ́kọ́ wálé, kẹ wá sí ti meeting. Má là ń tàn yín ni. Ọmọ Adéyẹmọ ò sí ńlé, akíkanjú yín ò sí ńlé, mo kọ̀rẹ́ jẹ yín ò sí ńlé, mátàgbàmọ́lẹ̀ yín ò sí ńlé, wisdom freedom fighter yín ò sí ńlé. Ah, hey, hey, hey. Jẹ́ kí wá parí ẹ̀ fún yín. Eégún tó bá tẹ̀lé lẹ́yìn ẹ̀yìn náà ti mọ̀ bó ṣe máa ń lọ, kò sí ńlé. Ok, 24, 23, 24 January, àbí? Torí ó ti wà láàrin ara wọn, alẹ́ la wà yìí. Kì í ṣe àwọn pé 24 January ni mo ṣe program yẹn, àbí? Election dey di how many weeks? Ṣé ó sì pé one month mọ́? Kò pé one month mọ́. Ok o. Sorry if I offend you for this matter. Abeg o, sorry if I offend you for this talk o. Ẹ má bínú o. Ẹ̀yin tí ẹ bá rò pé bóyá Ọ̀bọ yìí, àwa ló kàn, ẹ̀yin ló kàn lóòótọ́. Ẹ máa lo ìka yín mẹ́wẹ̀ẹ̀wá, ẹ máa tẹ̀lé, ẹ máa tẹ̀lé, ẹ máa tẹ̀lé, ẹ máa wá dé àwọn tó kù lọ́wọ́ mú. Ọ̀dẹ̀ ìpàdé wa bí oyin bọ̀. Èmi o, Saheed Ire, Yorùbá Nation, no going back. Ẹ ṣáà ti rí